Aláròye máa wí o.
Lawan padà lọ sọ́gbà ẹ̀wọ̀n tó ti ń bọ̀ o. Lẹ́yìn tí wọ́n jù ú sílẹ̀ tán ló tún lọ́ọ́ digunjalè. Pẹ̀lú èyí tó tún ṣe yìí, àfàìmọ̀ kí afurasí ọ̀daràn kan, Lawan Jafar, ẹni ọdún 34, má lo ìyókù ọjọ́ ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú bí wọ́n ṣe tún ṣẹ̀ṣẹ̀ mú un fẹ̀sùn ìdígunjalè lẹ́yìn tó jáde lọ́gbà ẹ̀wọ̀n kan láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ọjọ́ 27 oṣù keje ọdún yìí ni wọ́n fọwọ́ òfin mú Lawan lẹ́yìn tó fọ́ irin mọ́ ọlọ́kadà kan lórí tó sì jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ kẹta tí ọlọ́kadà náà gbádùn dáadáa tán ni wọ́n rí i mú. Wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, adájọ́ sì sọ ọ́ sẹ́wọ̀n oṣù díẹ̀. Àìpẹ́ yìí tó jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sọ ọ́ sí ló tún lọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú afurasí ọ̀daràn kan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ láti máa digunjalè láàrin ìlú. Ọjọ́ 17 oṣù kọkànlá ọdún yìí lòun pẹ̀lú ọ̀rẹ́ ọ̀hún tún lọ jí ọ̀kadà ọ̀gbẹ́ni Kabiru Muhammad, ṣùgbọ́n tọ́wọ́ tẹ̀ wọ́n. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Ahmed Wakili, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kọkànlá ọdún yìí sọ pé ìwádìí táwọn ṣe nípa afurasí ọ̀daràn náà fi hàn gbangba pé ó ti jingíri nínú ìwà ọ̀daràn, tó sì jẹ́ pé àìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé kó tó tún lọ́ọ́ digunjalè míì pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa afurasí ọ̀daràn náà ni wọ́n ti ní àfi bí èdè lọ́rọ̀ ẹ̀ o. Ọjọ́ 27 oṣù keje ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé. Ọ̀kadà Kabiru Muhammad tí í ṣe aráàlú kan ló jí gbé. Adájọ́ jù ú sẹ́wọ̀n oṣù díẹ̀. Lẹ́yìn tó jáde lọ́gbà ẹ̀wọ̀n náà tán ló tún lọ́ọ́ digunjalè lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n lásìkò yìí ó ti ní ọ̀rẹ́ kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ọ̀gbẹ́ni Kabiru Muhammad, ẹni 30 ọdún tó ń gbé lágbègbè Magaji nípínlẹ̀ Bauchi yìí kan náà ni wọ́n jà lólè ọ̀kadà ẹ̀. Ṣe ni Lawan ń ṣe bí èrò. Wọ́n pe ọlọ́kadà náà, wọ́n jókòó sẹ́yìn ni wọ́n bá fi nǹkan pa á lára. Nígbà tí wọ́n dé agbègbè Wíkì ni Lawan àti ọ̀rẹ́ ẹ̀ bá la irin ńlá kan tó wà lọ́wọ́ wọn mọ́ ọ lórí, nìyẹn bá dákú lọ́jọ́ náà. Lẹ́yìn ọjọ́ kẹta ló tó lajú sáyé. Ọjọ́ 23 oṣù kọkànlá yìí ni wọ́n lọ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá tẹ̀sán Dutse Tanshi létí. A bẹ̀rẹ̀ sí ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọwọ́ sì tẹ àwọn afurasí ọ̀daràn méjì náà láìpẹ́ yìí. Alūkkóró ní àwọn máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa sí i, táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà bá ilé ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.